Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sí nọ́mbà ẹ̀bẹ̀ ó wà lọ́wọ́ mo kọ́ sí platform Aishade Oṣòdì bá mi wá nọ́mbà mi síta. Ẹ káàsán ọjà ìṣàlàáfíà mo bá yín. Ẹ̀yin ti Facebook, ẹ̀yin ti YouTube, ṣẹ̀ wà lálàáfíà? Ẹ̀yin tèmi, báwo ni yóò ṣe wà? Ẹ wò, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ibi òkú màmá wa ní Mátì Ṣáàdìà, ẹ ṣe, ẹ kú dìde o. Ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì, ṣàlàáfíà mo bá gbogbo èèyàn bẹ́ẹ̀, ṣàlàáfíà lẹ́wà. Ẹ̀yin kankan ní àkí to be sincere, Ọlọ́run, ibi bẹ́ẹ̀rẹ̀ àyẹ̀ ó dùn mí tí mi lè lọ. Mo fẹ́ lọ, to be sincere, mo fẹ́ kátẹ̀. Jokes apart, mo fẹ́ lọ. Jokes apart, Ọlọ́run, but mo ní appointment kan ní àárọ̀ yìí. Mi ò ní mind mi ronú ẹ̀. Ọlọ́run, mo ní appointment yẹn tó yẹ pé appointment yẹn ní àárọ̀ yìí, 12 o'clock ni. Tó bá yẹ pé appointment 10, mo sì lè ní tí n bá ṣe tán ibi tí mò ń lọ yẹn, bóyá màmá sáré pọ̀. 12 ní ibi tí mò ń lọ yẹn tí mo dẹ̀ ti ń wá kíní yẹn for a long time and wá lórí ọ̀fẹ́ àti lọ lẹ́nu. Wọ́n mo send, mo get email yẹn lánàá tán ní alẹ́ àná, late lálẹ́ àná mo get email yẹn báyìí. I don't have any other choice to just focus on what I wanted to do. Ọ̀dọ́ àjìnà síra, màmá tiẹ̀ ti dàgbà. Táà náà bá dàgbà báyìí, kí Ọlọ́run káà náà dàgbà bí màmá yẹn, inú gbogbo àwọn máa dùn ní. Ẹ̀yin tí ẹ lọ, ẹ máa dé láyé àtàlàáfíà. Aláàjì pẹ̀lú àwọn other siblings wọn, ọmọ rẹ̀ àgbẹ̀yìn yìí náà. Mo wá fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi kí ẹ̀yin ìyàwó Aláàjì, bàbá nìkan ẹ̀sẹ̀ sister mi, ìyàwó Aláàjì Emmanuela, mo kí ẹ kú àṣeyìndé màmá. Ó sì ká mi lára, Ọlọ́run, ó dùn mí gan. Mo sì bá wọn sọ̀rọ̀ wọ́ bí bóyá bí was it not after 9 tèmi àti sister mi jọ sọ̀rọ̀ létí lálẹ́ àná. Ọlọ́run, ó dùn mí gan, but Ọlọ́run mọ reason. Ẹ kú wájú. Ẹ ti rí title fídíò kíní mi. Mo ní Mẹ́wọ̀láká pẹ̀lú àwọn òṣèlú Ọ̀ṣun. Mẹ́wọ̀láká pẹ̀lú òṣèlú Ọ̀ṣun. Kí n tó tẹ̀síwájú, mo ṣe ń bọ̀ láti ibi tí mo lọ yẹn, ṣe mo ṣe ń bọ̀, mo láti yà lọ́dọ̀ sister mi àti Fọlá Ṣadé àti Ṣadé tó gbàsíkì àti Ṣadé tèmi nìkan, Ṣadé Adéjùmọ̀, ẹ mọ̀ wọ́n nà. Ṣọ́ọ̀bù wọn wà ní B5, shop 7, 8 and 9, B5, shop 7, 8 and 9. Arena yẹn, arena yẹn ni. Tẹ bá fẹ́ ra, ẹ fẹ́ ra èmi náà àwọn pot, mo ṣe báwọn ṣe fídíò ibẹ̀ yẹn, kò sí live ńbẹ̀, mi ì lè ṣe live ńbẹ̀ yẹn torí service ibẹ̀ yẹn bad gan. So I wanted to make kí n bá wọn ṣe live chat, but mi kò sí mo fẹ́ ṣe ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn kò sí service. So I have to make a short video láti bá wọn polówó ọjà wọn. Ẹ bá fẹ́ wholesale, wọ́n ní àwọn stores tó ti stock ọjà wọn. Ẹ fẹ́ ra àwọn pots, cooking pots, kitchen utensils, gbogbo àwọn home wares yẹn, àwọn nǹkan tó ń lò nínú ilé. Ó wá fẹ́ decorate inú ilé ẹni, interior decorator ni, interior decorator ńlá ni wọ́n o. Our number is 0805430002655, 08054300265. Ẹ máa sọ wípé àwọn àǹtí mi kan wà tó yẹ kó máa ní so ṣe bí ẹ máa jà mí láìkẹ́ máa jà mi ìfẹ́ kẹ́ máa jà. Irú àṣàdé yẹn mi ì mọ orú ẹ. Àwọn ọmọ Ìlọrin ni wọ́n, wọ́n kàn like mi pa. Ìgbà tí mo lọ sọ́dọ̀ wọn, ah, mo ní àǹtí Ṣadé tó gbá ski, wọ́n fún mi ní àwọn nǹkan oríṣiríṣi. Wọ́n fún mi ní àwọn kitchen towels, Kitchen towels, àwọn kitchen napkins tá a lè lò, tá a lè fi sọ nǹkan, tá a lè fi clean nǹkan kitchen la lè lò fún ṣá. Ẹlòmíì ẹ̀dẹ̀ lè ló ń dining yín náà. Wọ́n fún mi lélẹ̀ ṣe fún, wọ́n fún mi ní àwọn bedside kíní tẹ́lẹ̀ ẹ lè tẹ́ sí ẹ̀yin tó jẹ́ tẹ́ bá wà ní bedroom ni ṣe mọ̀, tẹ́ máa tẹ́ sílẹ̀ lẹ̀ tẹ́ bá ti wẹ̀ tán, ẹ kó ń bedroom yín, ẹ mọ̀ àbúfẹ́ bẹ́ ó wà lórí bed ṣe irú èmi kan báyìí tí mi tiẹ̀ láì kí nǹkan máa ṣe sẹ́lẹ̀ lẹ̀ sí mi lẹ́sẹ̀, ó lè irú eléyìí ó lọ fún wọ́n fún mi méjì ṣe mọ̀, wọ́n ti mọ̀ pé at least bọ̀dá Àdìsá kọ́ máa wà ní side mi ibi ìpẹ́ tí mo pé nǹkan tí mo fẹ́ change ni. Ẹyẹ kí ló dé tẹ̀dẹ̀ wá ń wò mí? Ẹ̀ẹ́dẹ̀ bá mi jẹ́ kí n fi nǹkan tá àti mi sister mi fún wọn. Wọ́n tún fún mi lélẹ̀, ẹ̀rí bóyá fine, beautiful tray. Ẹ bá rí àwọn nǹkan tẹ́lẹ̀ fi jẹun. Wọ́n ní bí mo ṣe ń ṣe ṣáàtì yẹn, wọ́n ní mi ò kí ń like àwọn cup tó máa fi mú mi. Mi nígbà mo débi tí mo tún mo rí ibi ẹ̀rú mi mọ̀ pẹ́rù tán di àṣàdé kí ló dé, mi mọ̀ pẹ́rù tán dì fún mi tó yìí. Ẹ tún wò, wọ́n fún mi lélẹ̀, wọ́n náà like cup mi ní àwọn èèyàn náà ló ṣe fún mi. Wọ́n ní mi like cup yín ọjà rẹ, wọ́n á fún mi ní cup ilé àti Ṣadé. Wọ́n tún fún mi lélẹ̀. Àṣàdé wọ́n dẹrù fún mi gan o. Àṣàdé tún fún mi títí títí títí. Àṣàdé tún fún mi ṣíbi set of spoons oye fine. Àṣàdé tún fún mi títí títí títí. Wọ́n má tún gbélé fún mi. Bá Àṣàdé tún ṣe fún mi lélẹ̀ títí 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 títí, wọ́n tún gbélé fún mi. Àṣàdé try fún mi lẹ́ni, wọ́n try. Àṣàdé, one of my oldest customers. Oh, in fact, láti ìgbà tán ti mọ̀ mí, tí bá ní táìsàdé bá ní sọ ṣe bẹ́ẹ̀, ẹ wo cream ojú mi o, ẹ wọ ẹ fẹ́ mi, ẹ send cream ẹni ẹ tí wọ́n máa comment, wọ́n lè ní ẹ kí ni bathroom àti ẹ lè lo bathroom bí máa lò síbi bedside máa lò sí, ẹ lè lò ní bathroom náà. Bẹ́ẹ̀ ni Olúbùnmi ò ní. Ah, so ó jẹ́ ọ̀tún jẹ́ pé tí máa ní nígbà tí mo ní Àìṣàdé ẹ, àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé tí mo ní ẹwà ọ̀rọ̀ cream mi ìfẹ́ mi ní interest mọ́, because tí n bá ṣe cream tán àti ẹ̀ ti rí, ẹ mọ bí mi ṣe máa ń tajà àti rí nǹkan tèmi náà máa lò kó ìrọ̀rùn ni. Àwọn kíní yẹn tí wọ́n jù. Ẹ kí n máa lo cup mi yẹn lọ kí n máa fi pepper yẹn. Bó ṣe wà, omi tútù làbùsùn látẹ̀kùn, kò tí omi ò kò tí ì domi tó gbóná, sì tutù. Ó tutù gan ni. Ṣàlàáfíà mo bá yín. Ẹ̀yin èèyàn, kí n tiẹ̀ tó tẹ̀síwájú, sàlámà lẹ́kùn akọ́lá àjímọ̀. Èmi ò tiẹ̀ mọ̀, èmi ò ṣe mọ̀, mi fura. Ìgbà mi ṣe mọ̀ pọ̀ sáàmù náà máa bá mi tó set yẹn, even gan náà set látẹ̀kùn. Èmi mọ̀ pé mímọ̀ Facebook ti gbé filter lọ. Àmàdé dáa fún Máàkù kẹ́ Máàkù Mark Zuckerberg má gbé filter padà wá sórí Facebook o. Mo dẹ̀ fi Ọlọ́run Elédùmarè, mo fi Jésù Kristi bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní TikTok yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa yọ filter yẹn náà kù. Ẹ bá wa yọ filter kúrò lórí Instagram. Lẹ́yìn tẹ́ bá yọ filter kúrò lórí Instagram, kẹ́ ẹ̀ tún bá wa yọ kúrò ní orí YouTube. Ẹ má fi filter, àwọn èèyàn ń deceive àwọn èèyàn pẹ̀lú filter. Ẹ ti rí mi báyìí, ọba ló ní folójú abala alákọ̀ọ́ ọkànnà kiri, ọba ńlá tí ò fine, ọba ńlá tí ò beautiful, ọba ńlá tí ò ṣe kinní kan, ọba ńlá tí àṣẹyìn náà wá filter lẹ fi ń bojú, àṣẹyìn náà wá, àṣẹyìn náà ni, àṣẹyìn náà wá, àṣẹyìn náà ni, àṣẹyìn náà wá. Ẹ àṣírí àwọn èèyàn máa tú, ó máa tú gan-an lórí filter yìí. Lọ́wọ́lọ́gbẹ́ filter lọ́wọ́ pé filter filter lórí ìkànnì tá a wà, filter. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe fídíò behind the camera o. Gbogbo ẹ̀yin speaking speaker yẹn, tẹ́ ẹ bá ti ṣe fídíò kàrójú yín tàbá ẹ gbójú yín síta.
Ká lè rojú everybody. Ẹ̀yin sisi sisi yẹ tẹ́ máa fi fìtà gbowó lọ́wọ́ àwọn daddy. Ẹ̀yin sisi màmá tẹ́ máa ń fo fìtà gbowó lọ́wọ́ àwọn daddy. Gbogbo ẹ̀yin arúgbó, gbogbo ẹ̀yin sisi màmá tẹ́ sọ̀rọ̀ ayé di sisi, ṣùgbọ́n tẹ́ ti darúgbó, fìtà lẹ fi ń gbá àwọn ọkùnrin, ẹ gbójú yín síta o. Ah, fìtà yẹn ó gbá àwọn èèyàn dànù dànù, ó gbá àwọn fìtà, ó gbá àwọn èèyàn dànù dànù. Ẹ wo fídíò kan báyìí, ẹ rántí lady kan báyìí lórí ọ̀kadà tó tí ọ̀rẹ́ méjì jọ jókòó. Mi mọ̀ bóyá èèyàn kan wo fídíò yẹn tó yẹ mi wo fídíò yẹn. Ẹ mọ̀ pé mi ì ṣeré. Àwọn fídíò kan wà tó yẹ pé wà lórí Pásítọ̀ Fẹ́mi Fádípẹ̀, mú kí ọjà rẹ kújọ́ mẹ́ta. Ẹ mọ̀ pé àwọn fítà yẹn, àwọn ọ̀rẹ́ yẹn lórí fídíò yẹn, àwọn videos yẹn, ṣé ẹ mọ̀ pé videos, ah, ká má pọ̀, ká má jalè. Bọ́dá Àdìsá wo fídíò Ọlọ́run tẹ́ bá ní ìjà wo fídíò yìí, á ní gbé kúrò. Mo ti wò, mo ti wò, ṣé kò yẹ yìí? Ẹ wá kókó tó ṣẹlẹ̀. Bọ̀bọ́ yẹn, àwọn méjì wọ́n jókòó, ó ti béèyàn kan sọ̀rọ̀ lórí online, bóyá bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ online báyìí ló bá ní bó ṣe ẹni tó wọ expect. Tẹ́ ẹ bá rí ìdílé dì yẹn, tẹ́ ẹ bá rí ìdílé dì yẹn, bóyá tó gbàgbàgbàgbà báyìí gbàgbà. Ẹ̀yin èèyàn, báwo lẹ ṣe ń ṣe báyìí fún mi? Ẹ̀yin ọmọ yẹn, má ṣe báyìí fún mi náà. Ṣáwa ní polówó ọjà ni gbogbo ènìyàn lọ jókòó. Ẹ tí ẹ mọjá àwọn kan síta fún mi ká polówó ẹ. Bá mi gbé gbogbo gift tí wọ́n fún mi kú o. Ó yẹ bá mi kó ọjà síbẹ̀ ká polówó. Èwo ni ká polówó? Ó yẹ kẹ́ ah, irú ẹ̀dá rere gbé fáànù síta. Ó ní kí gbé, ọmọ mi ní kí gbé fáànù wá. Wọn ò fẹ́ ṣiṣẹ́. Tẹ́ bá mọ wàhálà tá à ń ṣe ní ọ́fíìsì Ọlọ́run, ó yẹ gbé wá. Nígbà tí wọ́n rí pé mi ò ní sí around lady báyìí, ṣe mọ̀ pé lánàá mi ṣeré o, mo ti múra, mo tẹ̀ ti kó jewelry, mo ní jewelry green kan báyìí, ó ń gbé mi inú jewelry ẹ̀. Mo fẹ́, mo tún ti ránṣọ ọwọ́ ìyá dá mi, mo ti ránṣọ. Ọlọ́run, mo fọ Ọlọ́run búra, mo ti ránṣọ tó ti bá mi rán iná green sí tí mo ti nílé ní Ìjẹ̀bú yàjọ máa pò ní àṣẹ tẹ ní àná nítòtẹ́ ni mo rí email yẹn. Tí mo rí email yẹn báyìí, ah, kò dẹ̀ sí mo ṣe máa ṣe. Ọlọ́run, mo gbọ́dọ̀ lọ fún appointment yẹn. Kò sí Àbújá lẹ́yìn ọ̀pẹ, kò sí mo fẹ́ ṣe. Ọlọ́run, I have to go. Reason yẹn ó dùn mí gan, ó dùn mí gan. So níbo ọgbà nìyá yìí o, wọ́n ní ọgbà nìyá yìí o. She is very funny. I no believe you are good politician. Lọ́ọ̀kan kí ni kẹ́ fún mi lọ́jà fáànù lẹ́fẹ̀ẹ́ wọ́n ti lọ ẹgbẹ́ wa. Ẹ̀yin èèyàn, kí ló dé? Ẹni kì í sọ̀rọ̀ mi lá ẹ̀mí ò bá wá bẹ̀rẹ̀ wá máa rojọ́ kí n má polówó ọjà tèmi. Ó ti dá a báyìí, ó ti dá a báyìí, má gbà á, pálí ti dá a, má wulẹ̀ rú kíní wà. Eléyìí dá a bó ṣe easy báyìí. Ṣé ẹ rí eléyìí bó ṣe wà yìí? Mò ń ta fan, mò ń ta fan, solar fan ni. Àsìkò tí ooru wà yìí, àsìkò tó ooru wà yìí, ṣé ẹ ti rí? Ṣé ẹ rí gbogbo function sí fáànù yìí? Òun rè. Ṣé ẹ ti rí? Rechargeable fan ní, solar ní, panel tẹ máa fi ṣe òun rè. Tọ̀dọ̀ mi ló wà lọ́dọ̀ mi tó rọjúlẹ̀, tó ń fáànù tó ń ṣe chochocho yìí. Gbé wá bó ṣe ń ṣiṣẹ́, kò sí gbé wá kán rí òun rè. Ó ń ṣiṣẹ́ lọ ní ó ní. Èmi ò ní àti pa fi pé fáànù bó ṣe wà yìí ló máa ṣe 24 hours, kò ní dúró. Irọ́ ni, kò sí nǹkan tó jọ. Bó ṣe wà yìí, kó má sí nǹkan tó máa dá dúró, kó má dá dúró rárá, ó máa ṣe 12 hours gbáko á pé. Tí ó bá ti ṣe iṣẹ́ 12 hours, ẹ̀fọ́ ọlọ́pàá mú mi. 12 hours ni, kò ń pariwo. Ẹ̀rí bó ṣe ń ṣiṣẹ́, kò ń pariwo. It's noiseless, it's noiseless. Ṣé ẹ rí? Ó níná, ó níná, ó níná lára. Ṣé ẹ ti rí? Ẹ ti YouTube, ẹ Facebook, ẹ rí, ó níná lára, ó ní globe. Ṣóye yín? Ṣé ẹ rí?
Ó ní ibi tẹ́ ẹ ti máa charge ẹ̀rì mi ní kó charge o, mi ní kó pariwo ẹ̀ gan. Ó máa ó fẹ́ kó wà kó ṣé bóyá fẹ́ ṣé ẹ rí ẹ̀yin ibi tẹ́ ẹ ti máa charge ẹ̀ ibi báyìí ni ẹ máa kí ẹ adapter yín sí tẹ́ máa fi charge fóònù yín. Ṣé ẹ rí bóyá ń fẹ́ ẹ bóyá ń sáré? Ṣé ẹ rí ẹ bóyá ń sáré? Ó ń sáré gan. Ọlọ́run, fan yìí ó ń sá burúkú eré bó ṣe wà yìí. Ìwọ obìnrin tó wà létò ní bóyá daddy ò fọwọ́ kàn ẹ́, wọ́n máa fọwọ́ kàn ẹ́ nínú ooru. Bá ti lọ múná yín lọ, ṣé daddy máa fọwọ́ kàn ẹ́ nínú ooru? Daddy ò lè fọwọ́ kàn ẹ́ nínú ooru. Fan bó ṣe wà yìí, 85,000 ni, 85,000 ni. Ó ń sá eré gan bó ṣe wà yìí. Brushless motor, grade A lion battery, 11.1, 220 voltage ní, AC adapter, 5V USB output, easy mobile phone charger, one pieces of LED bulb, that is bulb yẹn, ẹ lọ́ bá mi wo bulb wa ó nínú, with 3 meter cable. Wọ́n ti mú lọ sọ́fíìsì wọn lọ. Ẹ jọ lọ́ bá mi mú bulb, ẹ lọ́ bá bulb wá fún mi. Bó ṣe wá nìyẹn, 85,000. Ẹ pè mí lórí 07060403600. I bought from Bukola Olóòtú. Ẹ ṣé òjàre. Àwọn tó ti ra fan lọ́wọ́ mi nìyẹn. Ẹ bá ti kọ́ directly pé "I bought from Ọbánlé Elizabeth." Bẹ́ẹ̀ ṣe kọ́ ìní ìsó máa dàbí pọ́wọ́ ìyá kínní kan lẹ ti rà. Ẹ dẹ̀ wà lọ́kọ̀ ìyá kínní kan, ìyá kínní tẹ̀ ẹ̀kọ́ síbí báyìí ní ìsìn, wọ́n máa wá ìyá yẹn kiri orí social media. Ọwọ́ tèmi rẹ̀ lẹ́rẹ̀ ti ra fan. Ta ló sọ fún mi pé mo joyè ìyálájé? Ìjọ wọn pè mí ní ìyálájé. Èmi ò jẹ́ ìyá kínní kan, ìyálájé, ìyá Ọ̀ṣun, ìyá kínní kan, ìyá àwọn oyè tó máa ń jẹ́ ńlu yẹn. Mi ò gbọ́dọ̀ jẹ́ CAC làwa wò kì í jẹ́. Tó bá yẹ pé máa ń jẹ́ ni, mi ò ṣeré. Ọlọ́run máa ti lóye àti tó 50 ọba tó ti máa fi mí joyè àti pọ̀ rẹpẹtẹ. Àwọn òǹjẹ́ lọ́dọ̀ wa 85,000 ní 07060403600, 070. No, it's not 145,000 o. Tọ̀dọ̀ tèmi 85,000 ní o. 85,000 ní tọ̀dọ̀ tèmi o. Ọ̀dọ̀ tèmi 85 ní o. Èyí tí mo tà last was 95,000. Èyí tí mo tà last was 95,000. Brand yẹn dẹ̀ yàtọ̀ sí eléyìí. Ńgbà tí ẹni yẹn dẹ̀ wá sọ pé ó ti di 100 and kìíní kan, mi ò tà mọ́. Mo wá lọ, ẹ mọ̀ pé mi ò ń fẹ́ ohun tó bá wọ́n, màá wá ohun tó bá àwọn tí level mi ni máa ń dúró de. So fan yẹn, bá mi ra fan. Ọkọ ẹ ò lè bẹ́ ṣe nǹkan kan nú ooru. Ìwọ náà kówó jáde tó bá fẹ́ gbádùn daddy, kówó síta kí daddy lè máa bẹ́ẹ̀ gbá nǹkan sí nǹkan kan gbọ́ mi sí mọ́jọ ìgbà tó rú bá mú. Oorun tí wà ní ìsìn yìí ti pọ̀ rẹpẹtẹ. Má jẹ́ kí ooru pa granny sílé grandma. Nígbà tẹ́ bá forú pa grandma yín, bàbá má wá lọ kú láìtọ́jọ́. Àwọn grandma mi fẹ́ pé 105 bíi ti yá wa sí i, ṣùgbọ́n torí pé ẹ̀yin ọmọ wọn ò tọ́jú wọn, ẹ ẹ̀ ra solar fan fún, ooru ló pa grandma. Ẹ wá máa fi màálù jágbà. Ẹ pè mí lórí fan o, kẹ́ ẹ ra fan lọ́wọ́ tèmi o, torí mi ò wá bí ibà ìwà àròjọ omi ìráyè chọ́chọ́chọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, kójò tó dé, kí n lọ sórí point mi straight away, torí àwọn tèmi tó ń lo data. Mo ti ṣó fan Olúbùsọ̀lá Àríkẹ́, ẹ̀ bá wa lẹ́nu ẹ̀ ni mo ti ṣó fan sẹ́yìn, ẹ lè wò, máa tún ṣó ẹ̀ka tó parí lórí ọ̀rọ̀ Mẹ́wàá Láká àti àwọn òṣèlú Ògùn, Ọ̀ṣun State ni. Lórí ọ̀rọ̀ Mẹ́wàá Láká, Mẹ́wàá Láká bí sóò wà, ẹ bá wa Mẹ́wàá Láká, ẹ bá wa Mẹ́wàá Láká, torí a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ fúnra wa, ká gbọ́rọ̀ kọ́rọ̀ yéra wa. Àwa tá a jọmọ progressive yẹn, ẹ̀yin tá ẹ jọmọ Ọ̀ṣun, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ jẹ́ abára sòtọ̀rọ̀, kí gbogbo wa ká jọ fèsì ara wa ń bí. Ṣé ẹ rí, tá a bá ń ṣe àwọn kinní kan, tá a bá jẹ́ kó yé wa, ọkàn wa máa, gbogbo nǹkan máa lọ straight bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ orí ìkànnì yìí kò yé àwọn kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ orí ìkànnì kò yé àwọn kọ̀ọ̀kan. Number one, sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà lórí social media yìí, àwọn bloggers dàbí Media personalities ni, bíi àwọn, bíi ká máa sọ̀rọ̀ àwọn media houses, ká máa sọ̀rọ̀ reporter, kò yé yín? 07060403600, 07060403600. N bá type ẹ̀ fún yín bí bọ̀, ọwọ́ mi ò lè wọ kínní torí pé kíni, mo gbé fóònù mi sínú ẹ̀, mo ń ṣàjẹ́ nígbà tí mi ò sí nílé. Mo sọ fún yín pé mo ti jáde láàárọ̀, mo ti lọ fún appointment kan, so it was nígbà máa fi padà, fóònù mi ti run down, so I don't have any other choice than to put kíní. Mo wá fi nǹkan raise ẹ̀, ṣé kò yẹ yẹn ṣáà raise ẹ̀ ṣá, kó lè máa ṣáà ká lè máa sọ̀rọ̀, torí pé kíni, tí ìbá yìí ṣe ṣáà tí ẹ̀ ń sìn, time máa lọ, mi fi bẹ́ẹ̀ ní much time. Ẹ mọ̀, mo ti fi ṣọ́ọ̀bù lẹ̀, àwọn nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe pọ̀ gan ibẹ̀. Lórí ọ̀rọ̀ tí mò ń sọ ẹ lọ yẹn, media people must not be biased. Wọn ò ń ṣe nǹkan tó wà biased. Ó kàn yín pé ṣe rí bloggers bá ṣe gbéra wa, òun ló fi jẹ́ pé ó dàbí pé àwọn èèyàn ń wò pé bloggers kìíní kan. Bá ṣe gbéra wa ni, bá ṣe bára wa ni. Tó bá yẹ pé bloggers ká ní kí bloggers kan ní group, kí bloggers ní group tó dúró re, ká ní àwọn èèyàn kankan dá bloggers group yẹn sílẹ̀, kí ìjọba recognize wọn, kí kinní yẹn máa lọ ni, bóyá kò bá wà easier pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ yìí. But ṣe rí àwọn àmì abára wa nídìí blogging by bákan ọ̀ méjì ni. Ẹlòmíì kan bá rẹ̀ nídìí ọ̀rọ̀ sísọ, Ọlọ́run dẹ̀ gbà fún ẹ. Máa rán ẹlòmíì tẹ́ pé wọ́n máa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, wọn ò lérò lẹ́yìn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọn ò lérò lẹ́yìn. Àwọn míì, torí pé kán lè máa sọ̀rọ̀, káwọn èèyàn lè mọ àwọn, kán lè mọ̀ wọ́n, wọ́n á mọ̀mọ́ lọ join, wọ́n á mọ̀mọ́ lọ join fracas kérò lè pọ̀, kán lè mọ̀ wọ́n. But sí náà, by the time tí wọ́n bá rí èrò yẹn díẹ̀, èrò á tún dá lẹ́yìn wọn. Kí ló máa ń fà á ní pé torí pé iṣẹ́ yẹn ò ń ṣiṣẹ́ wọn. But when you call yourself a blogger, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tọ́lọ́run dẹ̀ ń gbà fún ẹ. Ṣé mo máa ń sọ bíbá ìgbà tí mò ń sọ̀rọ̀, tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, I met myself. It was just a sudden something. Bó ṣe di pé mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nìyẹn. Ìgbà tí màá ṣe one year, pé mo ṣe one year anniversary pé mo ń sọ̀rọ̀, kọ́kọ́ mi tó allow mi gan fúnra ẹ̀ gan ló sọ pé ẹ ó lọ sí YouTube, ó rí àwọn nǹkan tí mò ń ṣe, ó rí pé kò ń ṣe pé bóyá mo kàn ń sọ̀rọ̀. Láàárín méjì kan, mo ní àwọn ogun kan tó jẹ́ pé ó jẹ́ káwọn èèyàn sá lẹ́yìn mi. Kí ló ogun àkọ́kọ́ tó jẹ́ káwọn èèyàn sá lẹ́yìn mi ni pé nígbà táwọn kan sọ pé a fẹ́ ṣe nation, ṣé kò yé yín? Tán ní a fẹ́ ṣe nation, tèmi ní no, mo fẹ́ òṣèlú ni, bọ́ọ̀rọ̀ Nàìjíríà ṣe ríre tí mò ń sọ fáwọn èèyàn. Ó jẹ́ kí àwọn Yorùbá, because fídíò mi lórí YouTube, tí má ti ṣe fídíò mi lórí YouTube, láàárín 24 hours, ẹ lọ wo fídíò mi, ó máa ní view, máa ti ní views more than 10,000. Kò yé yín? Máa ti ní views more than 10,000. So láàárín méjì, mo bẹ̀rẹ̀ sí ní problem. Ibi tí problem mi ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni because wọ́n believe pé woman yẹn sọ̀rọ̀ olóṣèlú, because èmi ti fi ọ̀rọ̀ tèmi sí ọ̀rọ̀ Nàìjíríà nìkan, mo ti base ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ Nàìjíríà nìkan. Reason mo lè fi base ẹ̀ ni pé mo ti rí pé ọ̀rọ̀ yẹn yé mi, òṣèlú Nàìjíríà yẹn yé mi, àti explanation yẹn yé mi, àwọn àṣírí yẹn yé mi. And from my life, both my father and my mother side, olóṣèlú ni wọ́n. Wọ́n dẹ̀ bí mi sínú progressive family, so kò sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, gbogbo àṣírí nǹkan tó wà bẹ̀, gbogbo ẹ̀ ni mo mọ̀. So mi ò ever ṣe pàṣẹ opposition rí, mi ì ṣe rí. So progressive yẹn ó ti wà, ẹ̀jẹ̀ wà lára mi, ṣe mo òṣèlú yẹn wà lára mi, ó ti yé mi bá ṣe ń ṣe. So òun mo ṣe ló fi jẹ́ pé láì yẹn ni mo lọ jù. Ṣẹ́rí Mẹ́wọ̀láká, ẹ̀yin èèyàn, Mẹ́wọ̀láká ó campaign fún Tinubu.
With lọ́kàn èmi àbí kíní ẹ̀ ṣe bẹ̀rẹ̀ is for the influence of some people. Ṣe mọ̀ kí wọ́n ní àwọn èèyàn míì, bóyá influence àwọn ẹni yẹn ló fi campaign. Ṣé kò yé yín? Number one. Number two, Mẹ́wọ̀láká bó ṣe ń sọ̀rọ̀ yẹn, if you study her well, ó lè ní àwọn nǹkan tó yẹ pé ó lè máa ṣe tí àwọn èèyàn ẹ mọ̀ tó bá ṣe nǹkan tí ò lè máa sán bí. Ó jẹ́ nǹkan tó wà virtual tó jẹ́ pé she will say it as it is. Mo rí táyì kankan ti sọ pé ẹ ó dàbí pé wọ́n fún lówó, olóṣèlú fún lówó ní kìnnìkan kìnnìkan. Mewolaka has never been a politician. She's not a politician. She has never been a politician. She doesn't understand politics. You understand? She has never practiced politics. So ó wá campaign fún ẹgbẹ́ tó join, tó ń rí àwọn èèyàn pé àwọn èèyàn ń lélẹ̀. Ó wá campaign, ó wá sọ̀rọ̀, ó ṣe ẹjẹ́. Nígbà tó wá campaign tó ti wò pé àwọn àkíní kíní yẹn wá bọ́ sí i. Nígbà tó bọ́ sí i, torí ẹ̀yìn kọ̀ọ̀kan fẹ́ máa wò pé ẹ ó ti lẹ wọ́n ti fún lówó kan ni ó ṣe kí. Mo pe àwọn èèyàn gan lórí ọ̀rọ̀ yẹn. Ẹni wọ́n fún lówó kan ni òun ló fi ṣe bẹ́ẹ̀, ó ṣe kinní kan kinní kan, igbá kan àwo kan. Ẹ jẹ́ n ṣàlàyé kinní kan fún yín. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Òṣèlú generally, APC, kí n sọ pé òṣèlú generally, ṣé gbogbo bloggers tó campaign fún òṣèlú APC, ṣé bloggers jèrè APC àtàwọn tó ń? Because ìgbà kan tẹ̀yìn kankan wọ́n lọ sí Àbújá, wọ́n fún ẹ má máa ṣe mistake, ẹ má máa ṣe mistake. A lọ sí Àbújá, only one person ló ní à bàbá ti ń lọ torí ẹ tẹ̀ ṣiṣẹ́ fún bàbá múra ẹ náà ṣiṣẹ́ ilé náà ṣe àkíní kan. Akóra wa jọ, kò kí ṣe pé ẹgbẹ́ yẹn kò ṣe akànkóra wa jọ ìpòkè ẹyọ orúkọ la lè sọ torí aṣíwájú la ṣe ń lọ. Ẹ jẹ́ ká pera wa, ẹ jẹ́ ká lọ, àwa tá a bá ṣíwájú ṣiṣẹ́. Tó bá ní pé ká bẹ̀rẹ̀ sí ìṣà àpọ̀ jù bẹ́ẹ̀ lọ, but base lórí àwọn tá a mọ̀ ẹ ó kẹ́ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ la fi lọ sí Àbújá yẹn. Èèyàn kan tó lòun fẹ́ ẹ̀pù wa, ó kẹ́ jẹ́ kí gbogbo wa lọ, la fi everybody la fi lọ sí Àbújá yẹn. Tá a bá ní pé ká ṣé bá ṣe fẹ́ ṣe, owó yẹn ò ká wa. Àwa kan la fowó kún fún ara wa ń bẹ̀ tá a fi lọ síbẹ̀ yẹn. You understand? So lẹ́yìn tá a wá ṣe òṣèlú yẹn tán tí gbogbo ẹ̀ ń lọ, ṣé APC Ọ̀ṣun, ṣé wọ́n mọ̀ fún Mẹ́wọ̀láká? Ṣé APC general, ṣé wọ́n mọ̀ fún Mẹ́wọ̀láká? Irú bọ́rọ̀ ṣe rí tí wọ́n sọ pé bàbá wa, irú èmi gẹ́gẹ́ bí èmi Ọbalẹ̀ Elizabeth, ẹ rí economic reform tó ń ṣe ní Nàìjíríà yìí, ó yé èmi dáadáa. Bọ́n ṣe ń ṣe gbogbo kíní yẹn, ó yé èmi. But bloggers mélòó ló ready àti bọ́ síta láti máa sọ pé, ah, nǹkan tí bàbá ń ṣe, nǹkan tó ń ṣe nílùú, láti lè máa ṣàlàyé fáwọn èèyàn? Nobody is ready to do it because number one, èmi máa kọ́kọ́ èmi máa sọ by the time pé ẹni tó gbójú ẹ̀ síta, tó ń pariwo, tó ń sọ̀rọ̀, tó ṣe gbogbo ẹ̀ wá di kinní, tó bá náà ṣe nǹkan, àwọn obìnrin kan ṣe ẹ bá tiẹ̀ rí obìnrin APC ló burú jù. Àwọn tó máa ń ní kán ṣáájú yẹn, mi ì tí ì rí, most of them ló useless jù. Ẹ wá mú ẹ máa ṣe nǹkan, ẹ máa ṣe nǹkan, ẹ ní wo pé àwọn tó ń risk life wọn yẹn fún yín, fún ẹgbẹ́ tí ẹgbẹ́ yẹn fi dúró, what has been nǹkan tí wọ́n ṣe fún wọn, what has been ẹ nǹkan táwọn ènìyàn ti rí látara ẹgbẹ́ yẹn gangan pé, ah, àwọn ẹgbẹ́ yìí, àwọn ènìyàn ṣe wọ́n ṣe dáadáa o, ah, ẹ jẹ́ ká pe àwọn ẹran tó ń ṣe díẹ̀. Ok, ẹni tẹ́yìn náà túmọ̀ bóyá àwọn ènìyàn wọn kò wọ́n tó, ó yẹ ẹ tún pè wọ́n báyìí, ẹ tún pè wọ́n báyìí. Ẹ wo lady tó ń pè ní Adéọlá yẹn, lady tó wà lọ́nà tó ń pè ní Adéọlá yẹn, ọmọ yẹn ṣe jágbajàgba aṣẹ́ fún APC. Àwọn kan ṣe jágbajàgba aṣẹ́ fún APC. Kò ń ṣe gbogbo èèyàn ló máa dákẹ́, ló máa wòran. Ẹ wá wo